Dúpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Ọ̀rọ̀ wa tá ń gbé ẹ̀wò lénìí, ọ̀rọ̀ nípa àdúà náà ni. Àdúà ṣíṣe, a ti sọ pàtàkì rẹ̀ fún wa. Ìmọ̀ rántí Ọlọ́run, a sọ pàtàkì rẹ̀ fún wa. Ibi àyà tá a wá lọ lénìí, àyà méjì ni nínú Suratul Baqara, àyà 152 àti 153. Ọlọ́ni fadhkuruni adhkurukum, ẹ máa rántí mi, èmi náà máa rántí. Gbogbo bàtà bá ti rántí Ọlọ́run, Ọlọ́run ó máa rántí àwa náà. Tọ́lọ́run bá wá rántí yàn, ọmọ tí yóò túmọ̀ sí, yóò rántí rẹ̀ sí dáadáa ni, yóò rántí rẹ̀ pẹ̀lú oore rẹ̀, yóò rántí rẹ̀ pẹ̀lú ààbò rẹ̀, yóò rántí rẹ̀ pẹ̀lú gbígbàdúrà, yóò rántí rẹ̀ pẹ̀lú kó fún ọ ní ọlá, kó sọ ọ́ dẹni ìkẹ́, yóò rántí rẹ̀ pẹ̀lú kó ṣàforíjì fún ẹ. Lára ọlá tí ń bẹ ń bí máa rántí Ọlọ́run lélẹ́yìí. Ọlọ́run ní fadhkuruni, ẹ máa rántí mi, azkurukum, mi ni ó máa rántí. Tó bá fẹ́ kọ́ lọ́run máa dákọ̀ rẹ̀, káwọn màláíkà mú ọkọ̀ rẹ̀, inú tó lè máa ṣe náà ni kó máa ṣe kíni, kó máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Àníkẹ́nu rẹ̀ yìí ṣe kó jẹ́ pé ó máa ń tutù ní gbogbo ìgbà níbi ìrántí Ọlọ́run. Ọlọ́run ó sì máa rántí rẹ̀ náà. Ànábì sallallahu alayhi wa sallam, nínú àwọn àrántí Ọlọ́run tó fún wa, òun náà ní gbólóhùn la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Gbólóhùn yìí tí mo ti kà yìí, Ànábì sallallahu alayhi wa sallam ó lẹ́ni tó bá ṣe 100 ọgọ́rùn lóòjọ́ kan, Ọlọ́run ó fún ní láàdáa 100. Àwọn àṣìṣe rẹ̀ 100, Ọlọ́run ó sì parẹ́. Ọlọ́run wá fún ní láàdáa bí ẹni tí ó sọ ẹrú, ó ra ẹrú 10, ó sọ wọ́n dọmọlúàbí. Ọlọ́run ó tún fún ládàá rẹ̀. Gbólóhùn yìí tó wá ṣe yìí, Ọlọ́run wá fi ṣe orísun ìsọfún kírìsì ni. Ìsọ ni ó jẹ fún látàárọ̀ tí ló fi sú níjọ́ náà. Aburú kankan ò ní ṣe, èṣù ò lè ráyè lọ́dọ̀ rẹ̀, àlejànú burúkú ò lè ráyè lọ́dọ̀ rẹ̀, àwọn olójú bú ò lè ráyè lára rẹ̀, àwọn àjẹ́ ò lè ráyè dọ́dọ̀ rẹ̀. Torí pé o ti ṣe gbólóhùn yìí 100. Tó wá wá di lọ́run, tọ́lọ́run bá ń sàwọn yẹn lẹ́sàn-án nípa ọ̀rọ̀ pé à ń ṣe ìrántí Ọlọ́run, kò sẹ́ni tí ó gbà láadáa tó ẹni tí máa sọ gbólóhùn yìí ní 100, àfẹn tó bá tún ṣe jù bẹ́ẹ̀ lọ lókù. Ẹ bó ṣe pàtàkì tó. Lára àwọn àsíkiri ànábì nìyẹn. Òun la gbọ́dọ̀ fi ṣe wírìdì wa, táàjò mọ́ wa lá. Kìí ṣe pé wà ní òfàlọ́ lè gba ọwọ́ lọ́wọ́ ṣéwù kankan, òfàlọ́ lè gbaṣẹ́ kan, wọ́n fi ẹ̀ lásìkiri kan. Àsíkiri ànábì ní ká máa ṣe sallallahu alayhi wa sallam. Yóò sọ fún wa, yóò sọ ládàá tí ń bẹ ń bẹ fún wa. Èyí tó dáa jù nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì láàrin yẹn, ìmọ̀ràn tí Ọlọ́run. Ànábì sallallahu alayhi wa sallam tó bá wà nínú ìṣòro, Ànábì máa rántí Ọlọ́run pẹ̀lú kó máa sọ wípé la ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Gbogbo wa ni ká kọ́ gbólóhùn yìí. Gbólóhùn tó tóbi wájú Ọlọ́run ni. Àwọn oríṣiríṣi orúkọ Ọlọ́run ló wà nínú ẹ̀. Ọlọ́run sọ fún anú Al-Qur'an Karim, Ọlọ́run ní àwọn orúkọ tó dáa tó dáa ní tòun Ọlọ́run ọba ní ṣe orúkọ òun ló dáa jù, ẹ máa fi pé òun. Alábíyàn lè máa fi orúkọ Ọlọ́run ọba pé Ọlọ́run òun là níbi sọ fún wa bí àdìsí yìí sallallahu alayhi wa sallam. Àfáà wa Ibn Hajar al-Asqalani, wọ́n ní Ibn Battal ó sọ yìí pé ìkànnù àwọn àfáà wọ́n ti mẹ́wọ̀n, àwọn ọmọ kéwù rẹ̀ wá ń banújẹ́. Ìkànnù àwọn ọmọ kéwù rẹ̀ yìí wà lálàńjọ́ kan yìí pé òun rà nábì lójú oorun sallallahu alayhi wa sallam. Ànábì wa ń sọ fún pé òun banújẹ́ nítorí pọ́n ti àfáà rẹ̀ mẹ́wọ̀n. Sọ fáfáà rẹ̀ duahul karibi, àdúrà tí yẹn máa ń ṣe lásìkò banújẹ́ tí ń bẹnu Sahih Bukhari yẹn, sọ fáfáà rẹ̀ kó máa ṣe. Irú àláyé tí a mọ̀ pé kìí kò sọ pé òun rí ànábì, ó wá kọ́ òun ní kinní kan tí ò sínú àkọọ́lẹ̀ tẹ́lẹ̀. Eléyìí yàtọ̀, ìyẹn lè ṣe léyìí. Tí yẹn bá lárú àlábáyé ní tó ti wà nú ẹ̀sìn tẹ́lẹ̀ náà ni lórí.
Bó ṣe wá jí ni ọwọ́ sọ fáfá rẹ̀ pé mo mà rí nǹkan báyìí, àfáwà rántí. Ó sì kúkú mọ gbogbo àdìs. Du'a ul-Kalib bin Sahih Bukhari, la ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arshi al-azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshi al-karim. Gbólóhùn tó dáa ni ẹ máa wí ìgbà tẹ́ bá wà ní sọ̀rọ̀. Àfa yìí bá bẹ̀rẹ̀ sí ní wí. Kò pẹ́ sígbà náà ni ọba ní àfa àtẹ̀tẹ̀ ẹ̀tì mẹ́wọ̀n kílẹ̀ ló ṣe ná. Wọ́n ní nǹkan bá ẹtúlẹ̀ ẹjọ́ máa lọ. Kèéjú ọjọ́ mélòó kan lọ tó bẹ̀rẹ̀ sí ní ṣe dùá yìí. Gbogbo wa tá a wà nínú sọ̀rọ̀ kọ́lọ́n kó tu wàálẹ̀ o, kọ́lọ́n kó ṣídẹ̀kùn fún wa o. Ara àdúrà tí yẹn máa ń mà tí yẹn máa ń ṣe lélẹ́yìí. A máa wá fún wa ní pé orúkọ Ọlọ́run bí yẹn ti máa lò, kò sí bí yẹn ti máa lò kan. Ìwé kó máa pè náà lọ. Tó bá fẹ́ ṣàdúrà, wí orúkọ Ọlọ́run bíi mélòó kan síwájú, ìyẹn tó ń béèrè, ọwọ́ á wí tẹ̀lé. Pàápàá jùlọ tó bá ti sàlátù fún Ànábì tán sallallahu alayhi wa sallam. Ya Allah, ya Rahman, ya Rahim, béèrè tó ń fẹ́. Ya Karim, ya Majid, ya Azim, béèrè tó ń fẹ́. Ya Ghani, ya Razzaq, ya Dhal Arsh al-Azim, béèrè tó ń fẹ́. Kìí ṣe pé wọ́n ní kó fa ya Latifu 12,000 kan, wọ́n ní wàá jókòó ya Latifu, ya Latifu, ya Latifu, ya Latifu, ya Latifu, ya Latifu. Àbúrò ní ya Allah, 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 1,000. Ẹlẹ́mi ti Allah, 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 ó ń ṣeré ń tiẹ̀ ni. Wọ́n kàn ń ṣeré ni. Èyí pé Ọlọ́run máa ń nu ẹ̀sìn wa. Gbọ́wọ́ sókè ya Allah, ya Rahman, ya Rahman, ya Rahman, ya Rahim, ya Rahim. Bí tó bá wọ̀ ẹnìkan kò nídìí àti fún nọ́mbà kankan. Wàá wí tó bá wọ̀ lẹ́yìn yẹn. Abójúṣe ogun àdúrà rẹ̀ tán náà ni ọwọ́ tó gbọ́ sókè òkè ya Allah, ya Allah, ya Rahman. Ọlọ́run gbàdúrà mi. Wí gbogbo orúkọ Ọlọ́run tó bá máa wí tí. Ẹ máa wọ Ọlọ́run ọba púpọ̀. Ní sì máa jẹ́ ká dúrà tètè gbà ní. Ọlọ́run wa ní fadhkuruni washkuruli wala takfuruni. Ẹ máa dúpẹ́ fún mi, ẹ máa yàrá ìmoore. Ara ń tàdó àfi máa ń tètè ń gbà oníkéèyàn jẹ́rú tí ó máa dúpẹ́ fọlọ́run. Aláìmoore lẹ́lòmíì lọ́lọ́run ò fi sílẹ̀kùn orí mi fún ẹ. Aláìmoore ni ẹ lọ́lọ́run ò fi sínà orí mi fún ẹ. Aláìmoore ni ẹ ìdíbi tó náwó àdúrà sí àdúrà rẹ ò fi gbà èyí tọ́lọ́run ti ṣe tó dúpẹ́ rẹ̀. Ìmọ̀ jọmi lójú ń gbà mí tá a bá ń béèrè nǹkan wájú Ọlọ́run, ẹ bá ṣe máa ṣe wàhálà, tá a máa bẹ lọ́run, tá a bá wá ṣe tán, ọpẹ́ ìwé pọ̀. Kí ló dé tá a máa ṣe wàhálà bá ṣe ṣe ńgbà tá à ń béèrè nǹkan òun, nígbà tó ṣe é náà ká tó wá ṣe wàhálà bẹ́ẹ̀ ká tó fi dúpẹ́ fún un. Oore wo pọ̀ ni. Ọlọ́run ní la in shakartum, tẹ́ ẹ bá lè jẹ́rú tí ó máa dúpẹ́, la azidannakum, máa ṣàlékún oore mi fún yín. Tẹ́ ẹ bá ti lè jẹ́rú tí ó máa dúpẹ́, máa ṣàlékún oore mi fún yín. Tọ́pẹ́ bá pọ̀, oore máa ń pọ̀ ni. Tọ́pẹ́ bá pọ̀, oore máa ń pọ̀ ni. Gbogbo ẹni tó pẹ̀ rẹ̀ bá pọ̀, inú wọn máa ń dùn ni. Gbogbo ẹni tó rẹ̀ pọ̀ rẹ̀ bá pọ̀, gbogbo tó lọ́n bá ṣe fún kì í bàjẹ́, yóò tún máa pọ̀ sí ni. Lẹ́rù bá ń bí ẹ kí Ọlọ́run máa Kẹ́mi, ó Kẹ́mi báyìí, ó Kẹ́mi, ọ̀pọ̀ yẹn ni kò ojú kó pọ̀, nǹkan wọn ò ní bàjẹ́. Àìmoore ń dààmú ẹlòmíì torí pé òun fojú ra rẹ gbígbà pọ́ lọ́hùn ò kẹ́, torí pé òun kọ̀m̀pì ara rẹ pẹ̀lú ẹlòmíì. Ó mà kó bẹ́tà ju billions of àwọn èèyàn lọ lórílẹ̀ tó tiẹ̀ wà láyé. Ọmọ yẹn tó tilẹ̀ filẹ̀ bọ́lá bí aṣọ tó lálàáfíà, lọ sí hospital kọ́ lọ wàrà tó lọ ń fa àwọn èèyàn kan dá. Lọ sí hospital lọ wàrà tó lọ ń fa àwọn kan dá. Tọba lọ́lọ́run òkè lọ síbi sàárè kó lọ wọ àwọn tó ti fẹ́ sí láyé mọ́. Ebójú ni wọ́n fi ń rìnà, ebi tí ló fi ń gbọ́ yìí, ìbálàáfíà ló ní ebó lè sọ̀rọ̀. Àwọn tọ́lọ́run ò ṣe ògbélé yìí fún sí wọ́n ṣe lọ ni. Ọpẹ́ rẹ̀ jókòó pọ̀ táwọn wá ní kí wọ́n wá dúpẹ́. Anabi sallallahu alaihi wasallam onímọ̀ la yashkuru an-nas la yashkuru Allah. Ẹni tí ò bá máa rírí àwọn ènìyàn, tí ò lè dúpẹ́ fáwọn ènìyàn, ẹ ò dúpẹ́ fọlọ́run náà. Tí ó tó bá lọ fẹ́ dúpẹ́ fọlọ́run, oore tó fẹ́ dúpẹ́ fún àwọn kan lọ́lọ́run lò tó rẹ̀ ń fi jẹ́ títì ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, o gbọ́dọ̀ dúpẹ́ fáwọn wọ̀nyí, àwọn òbí rẹ̀. Ibi tọ́pẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run ní ẹni ṣukúrú lé wàlíwàlídẹ́, dúpẹ́ fún mi, kó dúpẹ́ fáwọn òbí rẹ̀ méjèèjì. Ìdúpẹ́ fáwọn òbí méjèèjì náà ni kí máa ṣe dáadáa sí wọn, máa ṣe dáadáa sí wọn, máa múnú wọn dùn. Torí pé ogun tó bá dà lẹ́nu, kódà kó di president country yìí, tó bá kẹ́ president gbogbo ayé wa, kó tún di ẹnìkan náà sáà ló bí ọ. Gbogbo tó bá wò nílé ni, bí ìyá rẹ̀ ò bá bí ẹ sáyé, bàbá rẹ̀ ò bá sí ẹ sáyé, níbo ló ti ní?
Ibo ló ti ní? Tó bá kẹ́yìn sáwọn òbí rẹ̀, odò tó gbàgbé orísun rẹ̀ ni yóò gbẹ. Táàrin rẹ̀ àtàwọn òbí rẹ̀ ò bá dáa, ó ti di odò tó gbàgbé orísun rẹ̀, odò rí ó gbẹ. Ó lè kójọ kó mọ́ lálùbáríkà. Má kẹ́yìn sáwọn òbí rẹ̀ o, gbogbo tí wọ́n bá lè ṣe fún ẹ, ṣàforíjì fún wọn ni. Ẹlòmíì wọn bẹnu wọn bí ọmọ ìyá rẹ̀ ló tọ́ dàgbà, ẹlòmíì ọ̀nkù rẹ̀ ló tọ́ dàgbà, àǹtí rẹ̀ ló tọ́ dàgbà. Ìjọ ló pè wọ́n kẹ́yìn? Òde tọ́lọ̀ ń ṣe fún ọjọ́ ló ti rántí wọn kẹ́yìn? Tó tiẹ̀ mọ condition wọn, ìjọ ló kí wọn kẹ́yìn? Ọ̀gá tó kọ́ ẹ níṣẹ́, ìjọ ló lè kí kẹ́yìn? Ìjọ ló sẹ́ndì owó sí kẹ́yìn? Kódà kó jẹ́ pé ẹ tà yín wàhálà fún. Àáfàá rẹ tó kọ́ ọ ní kéwú, ìjọ wo ló kan ló pè kẹ́yìn? Ìjọ ló kàn sí kẹ́yìn? Ìjọ ọ̀gá tó kọ́ ọ níṣẹ́, ẹni tó fà ọ́ sókè tó bọ́ ọ wáṣẹ́, ìjọ ló dúpẹ́ fún kẹta? Kò dúpẹ́ ọmọ kan nítorí dúpẹ́ fún yín náà ni. Ẹ̀yin lọ́lọ́wọ́ bá lóun sábàbí tí mo fi dépò tí mo dé yìí lé ní. Owó àlọ́ gbà mo kàn ní kí n wá dúpẹ́ fún yín náà ni. Ó ra nǹkan lọ fún wọn, òkè kò mọ rírì wọn. Ibi tó rẹ tí máa ń lọ́jọ́ nìyẹn. Ibi tó yẹn ti máa ń láti bọ̀ tán nìyẹn. Ìmáàmù rẹ tó ń kírun lẹ́yìn rẹ gbogbo ìgbà, ìjọ ló dúpẹ́ fún? Gbogbo àwọn mọ́mù wa, àwọn mọ́mù wa wà káàkiri tí wọ́n ń sọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù ni ò ní sálárì. Ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù ni ò ní sálárì. Ìmáàmù sì ń lídìí lọ síwájú Ọlọ́run lójoojúmọ́ lẹ́ẹ̀márùn-ún. Lọ́jọ́jọ́ Rọmọdọ́nù wọ́n tó ṣe gbá wọ́n tó sáwó. Ìjọ lọ wá rántí ìmáàmù rẹ kẹ́yìn? Àbítẹ́bà fún wọn lówó sọnù, ẹ wà láwọn àfáà fẹ́ràn owó. Ẹ̀yin ò fẹ́ràn rẹ̀, ò fẹ́ràn rẹ̀ ló kó gbé ẹjọ́. Tí ò bá fẹ́ràn rẹ̀, búnú yìí tó ní kọ́ lè bù fún máàmù rẹ̀. Tí ò bá fẹ́ràn rẹ̀. Ẹ máa tọ́jú àwọn tọ́lọ́wọ́n bá lò tẹ́fín tọ́fín tún yín ṣe. Àwọn àfáà tó lè mọ́ gbọ́ wá sí wọn. Àwọn Ọlọ́run lò tó fi tó fẹ́ sọ ọ́dọ̀ máa lè jẹ́ náà. Àwọn òbí títí àwọn kan bí ẹ sáyé lásán ni wọn ò lè bí ọ sálè jẹ́ náà. Àwọn àfáà ni wọ́n bí ọ sálè jẹ́ náà. Gbogbo àwọn àfáà tó ń gbójú ló ṣàdúrà fún wọn kan yìí. Gbogbo ẹni tó bá jẹ́ pé inú àdúrà rẹ, àdúrà títí ẹ kò ju ọmọ rẹ nìkan náà lọ, àtìyàwó rẹ, àtiṣẹ́ rẹ, o ò léyìn kan tó lè má da kàn bí àdúrà rẹ, aláìmoore ni ẹ. Aláìmoore ni ẹ. Tó bá jẹ́ pé o ò léyìn kan tó gbúrọ̀ má da kàn pé ah Ọlọ́run o, lágbájá olóore mi mà ní. Aláìmoore ni ẹ. Bẹ́ẹ̀ náà ni obìnrin tí ò mórè lára ọkọ rẹ̀, tọ́lọ̀ ń fọ ọkọ rẹ̀ bò ẹ́ láṣìírí, ó tún complain, ọwá lóòrí nǹkan mi ò, àdúrà rí ò gbà, kò ní gbà. Wá dúró rẹ tọ́lọ̀ ọba fọkọ rẹ̀ ṣe fún ẹ, tó o mọ rírì rẹ̀, ó tún complain náà ni, àbó tún compare. Bẹ́ẹ̀ náà lọkùnrin náà tó ń mọ rírì ìyàwó rẹ̀. Ìjọ ló dúpẹ́ fún ìyàwó rẹ̀ rí tó ti ẹ̀ bímọ fún ẹ? Gbogbo ọmọ tó bí kò sí kankan nu wọn tí ń jẹ́ sọ ni mu ìyàwó rẹ̀. Orúkọ tiẹ̀ náà ni ó jẹ́, òun sì ló bí wọn. Orúkọ rẹ̀ ni. Obìnrin mi yóò tó fi titi ẹ lẹ̀, yóò tó bọ́ bí ẹ sọ ni mu titi ẹ, ó gbé gbogbo ẹ fún ẹ, ó wá rí rírì rẹ̀, nǹkan kékeré tó kàn ṣe náà ló fi dì í mọ́wọ́, ló fi ń ṣèkà fún ìyàwó rẹ̀. Aláìmoore ni ẹ. Gbogbo ẹni tí bá máa ń ṣèkà fún ìyàwó rẹ̀, àdúrà àwọn ètètè gbà. Mórè o, mà rírì ìyàwó rẹ̀ o. Àdúrà ọmọ tó bí yìí, tó o bá tiẹ̀ ní nǹkan mímọ́ tó lé torí ẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, gbogbo ọmọ tó bí yìí kalẹ̀ ńkọ́, tó bá ti nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀, àwòrán nífẹ̀ẹ́ ìyá tó bí wọn. Òun ló bí wọn tó ṣe wàhálà rẹ̀ láàrin ikú àti ààyè lobìnrin fi ń bímọ. Gbogbo àwọn tọ́lọ́run wá sí lórí wa báwọn bá ti gbúdọ̀ jòkó tá a gbúdọ̀ máa rántí nìyẹn. Ibi tá a dùn àti máa gbà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọgbẹ́ ò nídìí àti jòkó kó máa sàásàsọ̀kò fàáfàá bíi wákàtí kan nínú. Dúpẹ́ fọlọ́run. Ẹja jẹ́rú tí ó máa dúpẹ́ o, kádùn àwa lè gbà. Ẹja jẹ́rú tí ó máa dúpẹ́ o, kádùn àwa kó lè gbà. Ànábì Musa aleyhi salatu wa salam, Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ fún àwọn Al-Qur'an al-Karim. Nígbà ó sákó lu Egypt tó sálọ Mẹ́díyánà, wọ́n fẹ́ pa lu Egypt ló fi sákó. Nígbà wá dé lu Mẹ́díyánà, ó jókòó lábẹ́ igi kan. Abẹ́ igi yìí ó wá wọ̀ kankan orí àwọn tí wọ́n ń daran jẹ, tí wọ́n ń fún nǹkan ọ̀sìn wọn, wọ́n ń fún lómi. Ó wá ráwọn obìnrin méjì táwọn dúró lọ́tọ̀. Ó wá lọ dìde wá lọ bá wọn pé, ah, kí ló dé tẹ́yìn o kó àwọn nǹkan ọ̀sìn yín kẹ́ fún wọn lómi ní, ah, a lè darapọ̀ mọ́ àwọn ọkùnrin. Obìnrin gidi ṣe máa ń ṣe nìyẹn. Ibi tọkùnrin bá wà kò ní máa wọ̀ sọ̀sọ̀ láàrin àwọn ọkùnrin. Ah, ẹni bá ti jòkó bí Islam ṣe fẹ́ ni, ọkùnrin ó wà lọ́tọ̀, obìnrin ó sì wà lọ́tọ̀. Àti pé ọkùnrin ni wọ́n lágbára jù wá lọ, bí wọn ò bá lọ, àwọn ò lè kó àwọn àgùntàn wa, à lè fún wọn lómi. Ànábì Musa ní ẹ kó gbogbo ẹ̀ wá. Ó gbàgbé lọ́wọ́ wọn, ó sì fún wọn lómi, ó sì kó fún wọn, ẹ máa lọ. Kò mọ̀ wọ́n rí láti ibì kankan. Nígbà táwọn Ànábì Musa ṣe léyìí tó wá bọ́ sábẹ́ igi, ó wá jókòó.
Ó ní rí Ọlọ́run, ah, ara nìmi, gbogbo tó bá fẹ́ sọ̀kalẹ̀ fún mi lóore lẹ́nu yìí, àsìkò yìí mo nídìí Ọlọ́run. Ìlẹ́rú ìléyàn ìlẹ́nìkankan bí ìlówó ìmọ̀ tí mo fẹ́ dé sí, gbogbo rẹ̀ tó bá sọ̀kalẹ̀ fún mi, Rabbi inni lima anzalta ilayya min khairin faqir, mo nídìí ẹ̀ ń sìn Ọlọ́run. Kí wàá ló ṣẹlẹ̀? Bí tí ń wí tán, nìkan nú àwọn obìnrin méjì yìí ló bá tún yọjú padà. Sáà, dáàdì mi fẹ́ rí yín. Ó dùn mọ́ wa, ó dùn mọ́ dáàdì wa, àìtèdélé lẹ́nu, ó wá ló ń fẹ́ rí yín. Báni Musa ti dìde nìyẹn. Lọ́lẹ́ bá àwọn arábìnrin yìí. Ìngò débẹ̀, wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Ó padà yá lẹ́yìn ìgbà yẹn, àní Musa, orílẹ̀ tí ó gbé, orí ààbò, orí bí wọ̀. Ìkànnù àwọn obìnrin méjèèjì, ó padà wá tún di ìyàwó fún Ànábì Musa alayhi salatu wasalam. Ànábì Musa bímọ nínú ìlú yìí. Ọdún 10 ló lò nínú àárín yìí kó tó wá padà sí ìlú Madiana, àmì ìlú Egypt, lẹ́yìn ìgbà tó lọ wá sọ lójú sí Ọlọ́run. Kí la fẹ́ fàyọ? Ẹ wà ń tànàbì Musa ràn lọ́wọ́, tó mọ̀ wọ́n rí, tó mẹ́sìn wọn, tó mẹ́yà wọn, ó kàn wo ìjọ́mọ ènìyàn, ó sì fi ṣàánú wọn torí pọ́n nídìí àánú. Ìgbò ṣàánú fún wọn tán, ìgbò náà béèrè àdúrà yìí mélòó lè ṣe tọ́lọ̀ fi gbàdúrà rẹ̀. Àánú ni kí wọ́n náà ní káníyàn ẹsẹ̀ rẹ̀ sì da ní àánú àwọn ènìyàn. Gbogbo tó bá lè fi ṣàánú àwọn èèyàn, kò dìgbà tó bá lówó rẹ̀gẹ́dẹ́. Ìwọ tó ní díẹ̀ tó ń sahun bẹ̀, bó bá ní púpọ̀ náà, ahun náà ló yá, ahun náà ló yá. Èèyàn máa tọ́ rẹ ni. Tó bá ti múnú àwọn èèyàn dùn, ìdùnnú wo sì máa padà wá bá wọn náà. Bọ́lọ̀ ń ṣe dádùn láyé nìyẹn. Tó bá ti múnú àwọn èèyàn dùn, ìdùnnú ó sì máa padà wá bá wọn náà. Má yà ahun. Tó bá ti ń ná, Ọlọ́run sì máa ná fún wọn náà. Bó bá ti ń ná èyí tó ju tó ná yẹn lọ, Ọlọ́run máa ṣe fún wọn náà. Èèyàn máa ná àsìkò, èèyàn máa ná àánú. Àánú Ànábì Musa ná. Àwọn ọmọbìnrin yìí kò wá take advantage wọn. Tí wọ́n bá sóre fóbìnrin, òun fẹ́ yẹ balẹ̀. Ibi tẹ́lómi tálùbáríkà ti kó nígbèsí ayé rẹ̀ nìyẹn. Ẹ̀yin àwọn ọmọ ọlọ́mọ tó ń dádùbúlẹ̀, aburú tó ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ, èyí tó lè gbà kan sí fọ́mọdé tiẹ̀ tó ń ṣe fáwọn obìnrin, ìní ìjọ lálùbáríkà, ìní ìjọ lákòjọ, ìlàdúrà rí òfin gbà. Tọ́rọ obìnrin tí ẹ̀sùn ló sábòsí fún. Ànábì Musa ló ṣàánú wọn yìí, ẹ wá wọn tó lọ́n padà wá fi ṣe fún. Ibi táwa náà, ibi táwa máa wá gbàdúrà sí nìyẹn. Bákan náà, Ọlọ́run wa ń sọ lọ síwájú lọ ní ayyuhal ladhina amanu ista'inu bis-sabri was-salah inna Allaha ma'a as-sabirin. Ẹ̀yin nígbàgbọ́ òdodo, ẹ wá ràn lọ́wọ́ ní tí bá ń ṣe yín, ẹ wá ràn lọ́wọ́ lọ́dọ̀ òun Ọlọ́run pẹ̀lú nǹkan méjì. Alákọ̀ọ́kọ́ ni sọ́bùrù. Sọ́bùrù ní ìtumọ̀ méjì. Àkọ́kọ́ náà ni sùúrù. Sùúrù, sùúrù. Gbogbo tó bá ń ṣe yín láyé, sùúrù lẹ́ẹ̀ fi gbà tí bẹ lọ́dọ̀ Ọlọ́run. Èkejì súnmọ́ sọ́bùrù, ó ní ààwẹ̀. Ó lè gbàwẹ̀ ẹ̀rù tó bá wù ẹ́ láti fi béèrè nǹkan wájú Ọlọ́run. Wọ́n yé dáyàn láwẹ̀ o, wọ́n yé dáyàn nírun o, wọ́n yé dáyàn láwẹ̀ o, wọ́n yé dáyàn nírun o. Àwẹ̀ tó bá wù ẹ́ gbàwẹ̀ mẹ́ta fẹ́ fi béèrè nǹkan wájú Ọlọ́run. Ọlọ́run ni wà sọ̀láàt. Ìtumọ̀ sọ̀láàt àkọ́kọ́ náà ni kí yẹn gbé ọ sókè, kí yẹn bẹ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì náà ni náfìlà. Ànábì sallallahu alaihi wasallam, tí ṣòro bá dé bàbá yìí, ń sáré máa ṣàlù àlá ni wíwá yẹn náfìlà. Ó kéré tálákà méjì. Ọ̀pọ̀lọpọ̀ wa ti fi gbá nǹkan wájú Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fi náfìlà gbá nǹkan wájú Ọlọ́run. Tẹ́ bá wo ìtàn, náfìlà rákà méjì kò yán lásìkò tó jẹ́ pé ẹnìkan kò ibi tẹ́nìkan kò ti rí ẹ. Àbí mọ́sálásí kan wàá lọ ní gbogbo ìforíkanlẹ̀ rẹ kó wá béèrè lọ́dọ̀ Ọlọ́run, máa wo bọ́lọ́run ṣe gbàdúrà rẹ. Àdántí ẹ̀ máa fi béèrè nǹkan wájú Ọlọ́run lélẹ́yìí. Ẹ dákun mùsùlùmí, ibi tí ò yẹ ká wọ̀, ẹ má jà wọ̀ bẹ̀ o, torí pín táwọn wá láyé. Ẹ má lọ lé àwọn babaláwo o, ó di kèfèrí o, ayé rẹ̀ ó padà bàjẹ́, ọ̀run rẹ̀ ó bàjẹ́ ọ̀pá àwọn babaláwo o. Má lọ sí ṣọ́ọ̀ṣì o, pásítọ̀ kankan gbúdọ̀ ṣàdúrà fún ẹ o. Pásítọ̀ bá ń ṣàdúrà fún ẹ, ayé rẹ̀ ó bàjẹ́, àlẹ́ kí á mọ̀ rẹ̀ ó wà bàjẹ́ o. Má lọ lé àwọn ológun o, ẹja dúró tọlọ́run ni o. Kò sí tó ṣẹlẹ̀ sí ẹ láyé tí ò ṣẹ̀dá kan rí o. Sùúrù ni kò ṣe. Gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ láyé tó bá ṣe sùúrù, ó máa fi gba aládá ni. Èyí máa fi gba aládá ni. Ọlọ́run ó ṣèkà fún mùsùlùmí o. Èyí tó wá bí kọ́lọ́n kò fi ṣe wá láǹfààní, kọ́lọ́n kó gbàdúrà ní kọ̀ọ̀kan wa.